Ṣùgbọ́n nínú ìwé Genesis kò sí nǹkan tó ń jẹ́ orílẹ̀-èdè Ísírẹ́lì. Orílẹ̀-èdè Ísírẹ́lì bẹ̀rẹ̀ nígbà tí wọ́n péjọ ní Íjíbítì, tí wọ́n jáde láti inú ilẹ̀ Íjíbítì. Ìgbà yẹn ni orílẹ̀-èdè yẹn bẹ̀rẹ̀. Ìdílé lásán làwọn tó lọ sí ilẹ̀ Íjíbítì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín. A yìn lógo, agbórúkọ yín ga o, nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba nínú ayé wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ sínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó kalẹ̀ nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní báyìí, à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tí a pè ní ìfẹ́ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀, àlàyé láti Genesis. Ẹ jẹ́ kí wọ́n kọ́ fi tó wa létí wípé kò ń ṣe wípé a fẹ́ ṣàlàyé ìwé Genesis lẹ́sẹẹsẹ gẹ́gẹ́ bá a ṣe ń ṣe fún ìwé Galatia, nítorí pé ìwé Galatia lẹ́sẹẹsẹ ni à ń ṣàlàyé, ṣùgbọ́n kò ń ṣe èròǹgbà wa nìyẹn lábẹ́ ẹ̀kọ́ yìí pé bóyá láti ṣàlàyé Genesis lẹ́sẹẹsẹ rárá. Nǹkan tá a fẹ́ mú jáde òun ni wípé kí ni ìfẹ́ Ọlọ́run àti pé báwo ni a ṣe lè rí ìfẹ́ Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí jẹyọ láti bẹ̀rẹ̀ láti inú ìwé Genesis. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ò ń yí padà? Bẹ́ẹ̀ ni, èèyàn ló máa ń yí padà, Ọlọ́run ò ń yí padà. Ẹ jẹ́ á kàwé ìwé Málákì, Málákì orí 3 ẹsẹ̀ 6. Ó ní, nítorí èmi lé Olúwa, èmi kò yí padà, nítorí náà lé a kò ṣe run ẹ̀yin ọmọ Jákọ́bù. Eléyìí ló ń fi hàn wá wípé kò ń ṣe pọ́lọ́run yí padà, nítorí pé ara àwọn àìlóye tí ọ̀pọ̀lọpọ̀ máa ń fi hàn nípa ọ̀rọ̀ Bíbélì, nípa ẹ̀kọ́ Bíbélì, ó ní wípé wọ́n máa ń rò wípé bóyá tá a bá wo abẹ́ májẹ̀mú láéláé, tá a sì wo abẹ́ májẹ̀mú tuntun, wípé a ó rí wípé bóyá nǹkan tí Ọlọ́run fẹ́ bóyá ó ti yí padà rárá. Ẹlòmíì àti ẹ̀ sọ wípé à ṣé mọ̀ pé májẹ̀mú láéláé, àkókò òfin nìyẹn, Ọlọ́run gbòòrò gan o, ó rorò gidi gan nígbà yẹn, ṣùgbọ́n lábẹ́ májẹ̀mú tuntun, àkókò oore ọ̀fẹ́ ni, Ọlọ́run ti ìyọ́nú Ọlọ́run ti farahàn, bẹ́ẹ̀ ni Ọlọ́run ti wá ní ìyọ́nú lórí wa báyìí, ó ti láàánú lórí wa. Ọlọ́run ò yí padà. Ẹ jẹ́ ká mọ̀ yẹn dájú, nítorí pé nígbà tí Kristi dé, gbogbo àwọn nǹkan tí Jésù Kristi sọ, bóyá fún àwọn ará Ísírẹ́lì ni o, bóyá èyí tó kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni o, kò sí kankan tí ó fi hàn, kò sí gbólóhùn kankan tí Jésù fi hàn wípé bóyá Ọlọ́run yí padà, pé bóyá bọ́lọ́run ṣe ń ṣe nígbà ìlélẹ́ yìí o, nígbà ìtọ́lọ́run ò wá ṣe bẹ́ẹ̀ mọ́ rárá. Nǹkan tó yí padà máa jẹ́ ká mọ̀. Nǹkan tó yí padà ó ní ọ̀nà tí Ọlọ́run ń gbà fi ìfẹ́ rẹ̀ hàn fún ènìyàn. Bẹ́ẹ̀ ni, nǹkan tó yí padà ni, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ò yí padà. Fún àpẹẹrẹ nísìn, ká sọ pé ọ̀dọ́mọkùnrin kan wà tó fẹ́ràn ọ̀dọ́mọbìnrin kan nítorí kó fẹ́ fi ṣaya, tí ó wá bá sọ̀rọ̀ wípé à, mo máa fẹ́ fi ọ́ ṣaya o, tí ọ̀dọ́mọbìnrin yẹn wá kọ̀ jálẹ̀ tí ó gbọ́, tí ọ̀dọ́mọkùnrin wá sọ pé kí wá ni mo lè ṣe báyìí o, tó wá rán àwọn tí ó fẹ́ràn ọmọbìnrin yẹn, àwọn tọmọbìnrin yẹn bọ̀wọ̀ fún jàre, àwọn tí ọmọbìnrin yẹn bọ̀wọ̀ fún, bóyá àwọn ẹ̀gbọ́n ẹ̀ ni o, bóyá àwọn ọ̀rẹ́ ẹ̀ ni o, tó wá rán an sí wípé kí wọ́n bá ń bá sọ̀rọ̀ wípé ẹni báyìí báyìí máa fẹ́ràn rẹ̀, ó máa fẹ́ fi ẹ́ ṣaya. Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí ọ̀dọ́mọkùnrin yẹn ń sọ fún ọ̀dọ́mọbìnrin yẹn ò yàtọ̀, nǹkan kan náà ló ń sọ fún pé òun fẹ́ràn ẹ̀ náà ni, ṣùgbọ́n ọ̀nà tó fi sọ fún un ó ti yí ọ̀nà yẹn padà. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run tàbí nǹkan tá a lè pè ní èròǹgbà Ọlọ́run, a tún máa ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kò yí padà rárá rárá àti rárá láti bẹ̀rẹ̀. Ṣe rí nǹkan tí Ọlọ́run fi hàn gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ ìfẹ́ rẹ̀ láti inú ìwé Genesis, Ló fi hàn títí dé ìwé Ìfihàn. Ọlọ́run ò yí nǹkan kan padà níbẹ̀. Ìpè ìdí ẹ̀yìn bí sọ ní pé ìpìlẹ̀ Ọlọ́run ó dájú. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tó jẹ́ ìfẹ́ rẹ̀ látayébáyé kò yí padà. Ṣùgbọ́n ọ̀nà tó fi ń fi hàn, ọ̀nà tó fi ń fi hàn ó yàtọ̀ láti ìran déran, láti ìran kọ̀ọ̀kan. Kí ló fà á? Ó ní wípé fún àpẹẹrẹ ní ìsìn, bóyá láyé ìgbà kan tí wọ́n bá fẹ́ ṣe pé láyé ìgbà kan tí wọ́n bá fẹ́, tí ọba bóyá tàbí ìjọba tí wọ́n bá fẹ́ ṣe ìkéde kan fún wa wípé fún àwọn aráàlú ká lè mọ nǹkan tí ó wà ní tó tí wọ́n fẹ́ ṣèkéde ẹ̀ fún wa, kí ni wọ́n ṣe? Wọ́n ó rán àwọn akéde tí wọ́n máa lu aago, wọ́n á ní kéré o, kéré o, kó nílé ó gbọ́. Wọ́n á máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa bẹ̀ sí sọ nǹkan tí ìjọba tàbí ọba tó fẹ́ sọ fún agbo aráàlú wípé báyìí báyìí ni o, wọ́n ní pé lọ́jọ́ àlàmísì tó ń bọ̀ yìí, kẹ́nikẹ́ni kó má jáde o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á máa sọ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ìsìn? Nítorí pé ayé ti lajú sí i. Ayé báyé ti lajú sí yẹn, nǹkan tó túmọ̀ sí ni pé ọ̀nà tí a fi ń bára wa sọ̀rọ̀, ọ̀nà ìbánisọ̀rọ̀ náà ti yàtọ̀. Ní ìsìn, kí ni wọ́n ó ṣe? Wọ́n lè ṣe àtẹ̀jáde ìwé kí wọ́n ó gbé sórí ayélujára, tàbí kí wọ́n sọ lérí ọ̀rọ̀ ẹ̀rọ móhùnmáwòrán tá à ń pè ní tẹlifíṣàn, tàbí kí wọ́n sọ lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì tá à ń pè ní rédíò. Nítorí pé gbogbo àwọn nǹkan ọ̀làjú yẹn ó ti wà, ọ̀nà ọ̀làjú ti dé láti ó sì ti yí ọ̀nà tá a fi ń báni sọ̀rọ̀, ó ti yí padà. Lóòótọ́ lóòótọ́, ó lè jẹ́ pé àwọn nǹkan tí wọ́n ń báráàlú sọ káwọn nǹkan yẹn tó dé, òun náà ni wọ́n fẹ́ sọ, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ó fi sọ yóò yàtọ̀ nítorí wípé nǹkan ti yí padà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú Bíbélì. Ẹ má gbàgbé wípé Bíbélì kò ń ṣe ìwé tí a kọ ní ọ̀sẹ̀ kan, láàrin ọ̀sẹ̀ kan. Kò sì ń ṣe ìtàn àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin oṣù kan. Ìtàn tá a kọ sínú Bíbélì, àwọn ìtàn tó ṣẹlẹ̀ ní bí 6,000 ọdún ni. Ẹ̀yin náà wá wo irú ìyípadà tí ó ti bá ayé, tí ó ti bá àwọn ọmọ ènìyàn níwọ̀n bí ẹgbẹ̀rún ọdún 4. Ẹ jẹ́ n sọ pé ẹgbẹ̀rún ọdún 4, nítorí pé láti bí ẹgbẹ̀rún ọdún 2 sí ìsìn a fi kún Bíbélì mọ́. Nítorí náà bí ẹgbẹ̀rún ọdún 4 ni. Ẹ̀yin náà ẹ wo bí ẹgbẹ̀rún ọdún 4 yẹn, ẹ wo irú ìyípadà tí ó ti bá àwọn èèyàn nípa ọ̀nà tí wọ́n fi ń sọ̀rọ̀, nípa ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ọ̀nà tí wọ́n fi ń sọ̀rọ̀ ọrọ̀ ajé, nípa irú oúnjẹ tí wọ́n ń jẹ, nípa irú ibi tí wọ́n ń gbé, oríṣiríṣi ogun, oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ lágbàáyé nígbà yẹn ní ẹgbẹ̀rún. Nítorí náà ayé ń yí padà, ènìyàn ń yí padà, ṣùgbọ́n Ọlọ́run ò ń yí padà. Ṣùgbọ́n Ọlọ́run ò yí padà túmọ̀ sí wípé ìfẹ́ Ọlọ́run, èròǹgbà Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run kò lè yí padà. Ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run ó fi báyàn sọ̀rọ̀ yóò yàtọ̀. Ẹ jẹ́ n fi hàn nínú Bíbélì. Ẹ já wo inú ìwé Hébérù, ìwé Hébérù orí 1 látẹsẹ̀ 1 sí 2. Ó ní Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ ní ìgbàanì, ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pàṣẹ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá ayé pẹ̀lú. A ó rí báyẹn, ó sọ ẹsẹ̀ méjì yẹn, ó fi hàn wá nípa bọ́lọ́run ṣe yàn láti lo ọ̀nà bí onírúurú ọ̀nà láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó ní pé ní ìgbà àtijọ́ pé Ọlọ́run ó ní ó lo onírúurú ọ̀nà. Ó ní pé Ọlọ́run ẹni tí ní ìgbà púpọ̀, ìyẹn ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní ọ̀pọ̀lọpọ̀ sáà, ní sáà kọ̀ọ̀kan tó ti wà lágbàáyé yìí, wípé ní onírúurú ọ̀nà. Nítorí náà láti bẹ̀rẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ sí báyàn sọ̀rọ̀ nípa nǹkan tó wà lọ́kàn rẹ̀ ní onírúurú ọ̀nà àti ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún àpẹẹrẹ, à ń sọ nípa ìwé Genesis. Nínú ìwé Genesis yìí, kò sí nǹkan tá a mọ̀ sí orílẹ̀-èdè Ísírẹ́lì. Ṣe pé a kà púpọ̀ nípa orílẹ̀-èdè Ísírẹ́lì nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Láéláé. Ṣùgbọ́n nínú ìwé Genesis kò sí nǹkan tó ń jẹ́ orílẹ̀-èdè Ísírẹ́lì. Orílẹ̀-èdè Ísírẹ́lì bẹ̀rẹ̀ Nígbà tí wọ́n péjọ ní Íjíbítì, tí wọ́n jáde láti inú ilẹ̀ Íjíbítì, ìgbà yẹn ni orílẹ̀-èdè yẹn bẹ̀rẹ̀. Ìdílé lásán làwọn tó lọ sí ilẹ̀ Íjíbítì tó ń tó bí 70 ènìyàn tó lọ sí ilẹ̀ Íjíbítì. Ìyẹn òun sọ orílẹ̀-èdè, ìdílé Jákọ́bù lásán làwọn tó lọ síbẹ̀. Nítorí náà, nínú gbogbo ìwé Genesis, kò sí nǹkan tó ń jẹ́ orílẹ̀-èdè Ísírẹ́lì. Ṣùgbọ́n ǹjẹ́ Ọlọ́run bá wọn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Nínú ọgbà Édẹ́nì, sọ́lọ́run bá wọn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni. Nígbà ayé Noah, sọ́lọ́run bá wọn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni. Ní ìgbà ayé Abrahamu, sọ́lọ́run bá wọn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni. Nígbà tí Isaki àti Jacobu, sọ́lọ́run bá wọn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ nǹkan tọ́lọ́run bá wọn sọ, ǹjẹ́ ó yàtọ̀? Rárá. Ǹjẹ́ ọ̀nà kan náà lọ́lọ́run fi bá wọn sọ̀rọ̀? Rárá. Onírúurú ọ̀nà, oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run lò láti bá wọn sọ̀rọ̀. Nítorí náà, ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, nǹkan tí mo fẹ́ ká mọ̀, tí mo fi ń ṣe ẹ̀kọ́ tòní òní wípé ìfẹ́ Ọlọ́run kì í yí padà, bóyá májẹ̀mú tuntun ni o, bóyá májẹ̀mú láéláé ni. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún yín gan wípé ṣé rí májẹ̀mú láéláé, nǹkan tá à ń pè májẹ̀mú láéláé gan, tá a bá wò dáadáa, ẹ jẹ́ á gbàgbé wípé bóyá àwọn tí wọ́n tẹ àṣẹ àtẹ̀jáde, wọ́n pe àwọn abala kan ní májẹ̀mú láéláé, wọ́n pa àwọn abala kan ní májẹ̀mú tuntun. Ẹ jẹ́ kí n máa ń sọ fún wa, ẹ̀yin tó bá máa ń gbọ́ ẹ̀kọ́ tá a máa ń ṣe, wípé májẹ̀mú ń ṣèwé ìbáṣepọ̀ májẹ̀mú. Nítorí náà, tá a bá wo nǹkan tó ń pè májẹ̀mú láéláé gan, ìwé Genesis ò sí ń bẹ̀, nítorí wípé májẹ̀mú láéláé túmọ̀ sí májẹ̀mú tí Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì dá. Tá a bá wo ìwé Hébérù orí 8, ẹsẹ̀ 8 àti ẹsẹ̀ 9, ó sọ fún abẹ́, ó ní pé ní ọjọ́ tó ń fà wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, ìgbà yẹn ló ń bá wọn dá májẹ̀mú, pò ń bá àwọn bàbá wọn dá májẹ̀mú. Nítorí náà, nǹkan tá à ń pè ní májẹ̀mú láéláé gan, inú ìwé Ẹ́kísódù ló ti bẹ̀rẹ̀. Nítorí náà, májẹ̀mú Genesis gan òun ṣe májẹ̀mú láéláé. Mo ṣàlàyé ẹ̀ náà rí nígbà tí mo ṣàlàyé ìwé Galatia, gbàgbà tí mo ṣàlàyé ìwé Galatia orí 3, mo mẹ́nubà náà, màá sì mẹ́nubà nígbà tá a bá tún débẹ̀, torí pé a ti bẹ̀rẹ̀ sí ṣàlàyé ìwé Galatia láti orí 1. Nítorí náà, màá mẹ́nubà. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé májẹ̀mú tàbí ìbáṣepọ̀ tí Ọlọ́run ní pẹ̀lú wọn gbà yẹn, láti ilẹ̀ Íjíbítì ló ti bẹ̀rẹ̀, kò ń ṣe inú ìwé Genesis. Nítorí náà, nǹkan tí Jésù Kristi máa ń ṣe tó bá fẹ́ káwọn èèyàn rí ìfẹ́ Ọlọ́run dáadáa, tó fẹ́ kí ìfẹ́ Ọlọ́run yí àwọn èèyàn dáadáa, á tọ́ka sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Genesis, nǹkan tó ṣẹlẹ̀ láti ìbẹ̀rẹ̀, láti nítorí pé nǹkan tí Jésù mọ̀, nǹkan tí Jésù ń fi yí àwọn èèyàn jàre, ó ní wípé Ọlọ́run ò kì í yí padà. Nítorí náà, tẹ́ bá fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run dáadáa, nkílẹ̀ ẹ̀ ṣe ni pé ẹ lọ sí ìbẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ sí lélẹ́yìn náà ń pè ní Genesis, ní ń pè ní Genesis, ìbẹ̀rẹ̀. Ẹ jẹ́ ń fi àpẹẹrẹ bí Jésù ṣe ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ń fi àpẹẹrẹ hàn yín. Ẹ jẹ́ lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 19, ìwé Matthew orí 19 láti ẹsẹ̀ 3. Ó ní pé àwọn Farisí sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì ń dán wò, wọ́n sì wí fún un pé ó ha tọ́ fún ọkùnrin kí ó kọ aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀ràn gbogbo? Ẹ jẹ́ ń sọ díẹ̀ tí wọ́n fi béèrè ìbéèrè yẹn. Ìdí ẹ̀ tí wọ́n fi béèrè ìbéèrè yẹn ó ní wípé nǹkan tí wọ́n ń sọ yẹn kò ń ṣe pé wọ́n mú jáde látòrí àwọn Farisí yẹn, wọ́n mú jáde láti inú òfin Mósè ni, torí pé Mósè ló sọ yẹn fún wọn, wọ́n mú jáde láti inú òfin Mósè. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 4. Ó ní pé ó dáhùn, ó sì wí fún wọn pé ẹ̀yin kò kà á pé ẹni tí ó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn ti akọ àti abo. Kí ni nǹkan tí Jésù sọ? Àwọn lọ sínú òfin. Níbo ni òfin wà? Abẹ́ májẹ̀mú tí abẹ́ májẹ̀mú láéláé ni òfin wà, abẹ́ májẹ̀mú tí Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì dá, abẹ́ àwọn ìlànà tí Mósè fi sílẹ̀ ni òfin wà. Àwọn tọ́ka sí òfin. Kí ni Jésù sọ? Jésù tọ́ka sí ìbẹ̀rẹ̀ Genesis. Jésù tọ́ka sí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀. Ìyẹn ni wípé ó ń sọ wípé tẹ́ ẹ bá fẹ́ rí ìfẹ́ Ọlọ́run gan dáadáa, tẹ́ ẹ bá fẹ́ ní òye nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, kí lẹ́ ṣe? Ẹ wo pé kí ni, ẹ bìrì ayín léèrè pé kí ni nǹkan tí Ọlọ́run ti ń sọ láti bẹ̀rẹ̀. Nítorí náà, àwọn èrò téèyàn bá ní òye àwọn nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run kan tó jẹ́ èròǹgbà Ọlọ́run láti inú ìwé Genesis, nǹkan tá a bá ń kà nínú àwọn ìwé yòókù yóò ráàyè yé wa dáadáa. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.